Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó dájú wípé Ọlọ́run wà láàrin wa, torí a ní okun lọ́nà àrà àti lọ́nà ìyanu, a sì ń rí eléyìí gbà nígbà gbogbo lọ́dọ̀ Ọlọ́run. Ó dáa, ẹ jẹ́ ká wo Jésù Kristi bí ọ̀gá ilé iṣẹ́ kan tí ó múra láti lọ sí ibi iṣẹ́. Ó gbé gbogbo iṣẹ́ tí ó fẹ́ ṣe, ìwé tó kún fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan. Ó sì ń múra láti rán gbogbo àwọn áńgẹ́lì tí wọn yóò ṣe iṣẹ́ wọ̀nyí fún àwọn tí ó ti béèrè. Olùṣọ́ àgùntàn WF Kúmúyì yóò kọ́ wa báyìí nípa Jésù Kristi, alágbàwí àti olùgbàlà wa.
Ẹ wo Jeremiah, ẹ wo Jeremiah orí 1 ẹsẹ̀ 12 tó ń sọ nípa ìṣe Olúwa tó Olúwa lè ṣe. Olúwa sì wí fún mi pé, ìwọ ti ríran rere, ìwọ ríran rere. Bí o bá rí ìdáríjì tó ń tọ̀ bọ̀ lónìí, o ti ríran rere. Bí o bá rí ìgbàlà tó ń tọ̀ ẹ́ bọ̀ lónìí, ìwọ ti ríran rere. Bí o bá rí ìmúláradá ìwòsàn tó ń tọ̀ bọ̀ lónìí, ìwọ ti ríran rere. Tí o bá rí àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìkáàánú rẹ̀ tó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. Bí o bá rí iṣẹ́ ìyanu pẹ̀lú ojú ìgbàgbọ́ tó ń bọ̀ sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. Bí o bá sì rí ìdáhùn sí àdúrà rẹ, ìọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro rẹ, bí o bá rí yìí tó ń bọ̀ látọ̀dọ̀ Kristi sọ́dọ̀ rẹ lónìí, ìwọ ríran rere. N tó bá rí, ìgbàlà tó bá rí, iṣẹ́ ìyanu tó bá rí, ìdáǹdè tó bá rí, yóò jẹ́ tìrẹ lónìí ní orúkọ Jésù. Olúwa sì wí fún mi pé, ìwọ ríran rere, nítorí tí èmi yóò kíyèsí ọ̀rọ̀ mi láti mú un ṣẹ. Yóò kíyèsí ọ̀rọ̀ rẹ̀, yóò mú kọ́rọ̀ rẹ̀ kó yá kánkán. Ìmúṣẹ rẹ̀ yóò wáyé nínú ayé rẹ̀ lónìí. Ẹ ké hallelujah. Ìdáríjì wà láwọ̀ọ́wọ́ tó fún ọ. Ké hallelujah. Ìgbàlà ó wà lárọ̀ọ́wọ́tó fún olúkúlùkù. Ìgbàlà yìí ó ní ìyípadà ọkàn, ó sì jẹ́ ìwé ìrìnnà tí yóò mọ̀ dé ìlú ọ̀run. Ẹ wo Lúùkù orí 1 ẹsẹ̀ 43, nítorí pé kò sí ohun tí ó ṣòro ṣe fún Ọlọ́run. Ọ̀ràn rẹ ó ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run. Ìṣòro rẹ, Ọlọ́run yóò yanjú rẹ̀ lónìí. Ojú rẹ tó fọ́, Olúwa yóò la ojú tó fọ́ yẹn lónìí. Àìlera, àbùkù ara rẹ, Olúwa yóò yí padà, yóò tún ṣe lónìí lórúkọ Jésù. Nítorí kò sí, kò sí, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹ wo ẹsẹ̀ 45, 45. Alábùkún fún sì ni ẹni tí ó gbàgbọ́. Alábùkún sì ni fún ọkùnrin tàbí obìnrin náà tí ó gbàgbọ́, nítorí nǹkan wọ̀nyí tí a sọ fún un láti ọ̀dọ̀ Olúwa wá yóò ṣẹ lónìí. Ìmúṣẹ yóò wá nínú ayé rẹ. Ìmúṣẹ yóò wá níbí lónìí láìsí wípé ká lọ kábọ̀ nínú rẹ̀. Lónìí lónìí yìí, wàá gbé iṣẹ́ ìyanu padà lọ sí ilé. Ohun tí kí ni àwọn ìṣe Ọlọ́run? Kí ni t'Olúwa ń sọ pé òun ó ṣe? Pé bó o ṣe ń gbàgbọ́ pé ìmúṣẹ rẹ̀ yóò wá pẹ̀lú Olúwa. Àkọ́kọ́, o lè di òmìnira, kó o di òmìnira ní tòótọ́. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo ìdè, ohun gbogbo tó ti dì ọ́ mọ́lẹ̀, gbogbo ìwà tó ti di bárakú fún ọ lónìí yìí, ìmúṣẹ tí di òmìnira kó o dòmìnira ní tòótọ́ yóò wáyé lónìí. O dòmìnira pátápátá. Èkejì, wà nígbàlà, wà á dẹ̀ ní ìsọdọ̀tun ní tòótọ́. Ìgbàlà àti ìsọdọ̀tun tó dájú. Àwọn kan wà tí wọ́n láwọn nígbàlà, síbẹ̀ a ò lè rí ìsọdọ̀tun yìí ní gbogbo ìhà ayé wọn pátápátá, pé Ọlọ́run ti fọwọ́ kan ọkàn rẹ, ayé rẹ.
Ó ti yí ọ padà báyìí. Àwọn nǹkan tí o máa ń sọ tẹ́lẹ̀, ń sọ wọ́n mọ́. Àwọn ibi tí mo máa ń lọ tẹ́lẹ̀, n ò lọ sí àwọn ibẹ̀ mọ́. Àwọn nǹkan tí mo máa ń mu tẹ́lẹ̀, n kò mu nǹkan bẹ́ẹ̀ mọ́. Àwọn nǹkan tí mo máa ń fà, n kò farú nǹkan bẹ́ẹ̀ mọ́. Nítorí mo ti di ẹ̀dá tuntun. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ. Ẹ fún mi ní àmì tó dára. Ohun gbogbo ó sì ti di tuntun. Ìwà rẹ yóò di ọ̀tun. Ìṣe rẹ yóò di ọ̀tun. Ẹ̀dá rẹ, àbùdá ayé rẹ yóò di ọ̀tun. Nítorí wípé ìmúṣẹ Olúwa ó ní pé àkọ́kọ́ òmìnira, òmìnira ní tòótọ́. Èkejì ó ní nínígbàlà kó o sì ní ìsọdọ̀tun ní tòótọ́. Ìkẹta ìṣe náà lálẹ́ yìí ó ní kó wò ẹ́ sàn kó o sì ní ìmúláradá pátápátá. Mo yin Ọlọ́run lógo fún ọ lónìí wípé ìwòsàn bọ̀ wá sọ́dọ̀ rẹ, yóò mú ọ lára dá. Bó o bá yarọ, wá ju ọ̀pá ìyarọ yẹn sílẹ̀. Bí o bá di ọ̀pá yẹn mọ́wọ́, tó o di kẹ̀ jókòó sórí kẹ̀kẹ́ rin yẹn, tó o di jókòó sórí kẹ̀kẹ́ ìyarọ, ṣùgbọ́n tó o bá mọ̀ pé ẹni tó ti ṣèlérí kò lè kùnà, èrèdí nìyí tó àfijuge yẹn sílẹ̀. Ní ìbẹ̀rẹ̀, ó lè dàbí ẹni pé nǹkan bá a ṣe ń rìn, ó lè má lè rìn kíá dáadáa, ṣùgbọ́n ìṣe yẹn ti dé, wàá sì gba ìmúláradá pátápátá lórúkọ Jésù. Bó o bá ní àwọn irin tá a dè mọ́ ẹsẹ̀ rẹ, tá a fi gbé ẹsẹ̀ rẹ ró, o ò ní mọ̀ pé kankan ti ṣẹlẹ̀ tó irin yẹn bá sì wà níbẹ̀. Ṣùgbọ́n àbọ̀ tó o bá tú irin ẹsẹ̀ yẹn kúrò, tó wá rí ìṣe yẹn kó ti dé, iṣẹ́ Ọlọ́run ti dé, wípé ìgbádùn ìṣe yìí ó jẹ́ tìrẹ, iṣẹ́ ìyanu ológo yìí ti ṣẹlẹ̀, wà wá tú gbogbo nǹkan yẹn kúrò ní ẹsẹ̀ rẹ, wà ẹsẹ̀ rẹ yóò hù jáde, ọwọ́ tó kú yẹn yóò dìdí ọ̀nà. Ohun tó dàbí pé kò ṣeé ṣe látẹ̀yìnwá lójijì yóò wá di ṣíṣeéṣe nínú ayé rẹ lórúkọ Jésù. Ìmúṣẹ, ìmúṣẹ. Kí ni àwọn ìmúṣẹ náà? Ìdáǹdè àti ìjẹgàba. Ìdáǹdè, gbogbo agbára òkùnkùn pátápátá tí ó ti dì ọ́ mọ́lẹ̀, bá a ṣe ń dá orúkọ Jésù, gbogbo agbára òkùnkùn yẹn wọ́n pòórá. Tí wọ́n bá gbọ́ orúkọ Jésù, wọn yóò fẹsẹ̀ fẹ́, wọ́n sá kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Kì í kàn ṣe wípé o ní ìdáǹdè nìkan, wà wá tán ní ìjọba tàbí ìjẹgàba. Mo ní ìdáǹdè, èmi ní ìdáǹdè. Olúwa fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù.
Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ó ní ògo àti agbára láti pèsè gbogbo ogun ọ̀run kí wọ́n lè ṣàtìlẹ́yìn fún ọ. Lóòótọ́ ni. Ó jẹ́ ogún ọmọ Ọlọ́run kí á dàgbà nípasẹ̀ àǹfààní ńlá tí ìgbàlà Jésù tó fi fún gbogbo ènìyàn.
Kẹ́ tẹríba, kẹ́ ò di ojú. Olúwa ó fẹ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ pátápátá tó ti dá látẹ̀yìnwá nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ, níbikíbi tó bá wà. Ó fẹ́ ìdáríjì, ìyè àìnípẹ̀kun, ìgbàlà yìí, ibikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó ní Olúwa, mo wà níbí, mo jẹ́ tìrẹ, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, yóò fún ọ ní ayọ̀ fún ìgbàlà, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. N ó gbàdúrà pẹ̀lú yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú. Ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún gbogbo ènìyàn àti pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ̀ sílẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n ti wá yìí, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù. Olúwa, mo gbàdúrà kí ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sí inú ayé wọn, kí ojúlówó ìgbàlà látọ̀dọ̀ yín kó sàn wá sí inú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tí ó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah, Olúwa ti ṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, olùgbàlà ni yín, olùwòsàn ni yín, olùràpadà ni yín, olùdáǹdè ni yín. Olúwa, mo gbàdúrà wípé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí yóò gba ìwòsàn wọn lórúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ látòkè wá fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó bẹ̀rẹ̀ sí ríran. Arọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tá a fi di ẹsẹ̀ wọn dúró tàbí àlébù kálébù, ọwọ́ Ọlọ́run kó kàn yín nísinsìnyí. Rìn dáradára, dìde dúró sánsán ní orúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìyanu gbígbọ́ràn àti sísọ̀rọ̀ jáde. Olúwa, mo gbàdúrà, iṣẹ́ ìyanu kí iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nínú àwọn èèyàn yín nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ ṣe nínú ayé wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ ní ibi gbogbo níbí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe. Ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé lọ́nà àrà ni Ọlọ́run gbà bùkún wa lónìí. A gbàgbọ́ wípé ẹ fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín tí ẹ bá lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà àti àwọn ìbéèrè yín. Ẹ má wàá gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Inú wa yóò dùn tí ẹ bá pèsè ọkàn yín láti bá Ọlọ́run pàdé níbi ìsọjí kárí ayé yìí. A dúpẹ́ púpọ̀.